Balógun òrí mọ́yàlé. Àyàrú mọ́kùnrin gàlégàlé.
Kábíyèsí bàbá.
Ọmọ abilé yọ gbágà wọ́n jẹ́ abilé yọ gbágà lẹ́yìn àti gbogbo lóúnjẹ lóúnjẹ òkọ́lẹ́yàn tí kọ́ta náà wọ́n pẹ̀lú.
Ẹ ṣeun.
Òkú àlọ́bọ̀.
Bàbá. Mo lọ rí mo bọ̀ rí.
Ó bọ́mọ jẹ́.
Wọn ò sì bọ́mọ jẹ́. Kódà wọn ò sọ pé wọn ò ṣe nǹkan. Àmọ́ wọn kéré. Ẹ gbọ́, wọ́n ní ẹni ó rẹkùn, ẹni ó tẹkùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ká wá wẹni bàbá ta ni ó fi okùn sẹ́kùn lọ́rùn.
Jèrè.
Ńgbà mo mú wọn tọ́nà wọn ó ṣe bákà. Èyí ṣe gbọ́mọdé bá gbọ́gbọ́n púpọ̀ fún àgbà gbọ́gbọ́n.
Bàbá rẹ̀ ó gbọ́gbọ́n sísìn ni.
Ń bá mú wọn. Kò sí bá ń ṣe pé ra wọn, àmọ́ mo jẹ́ kó mọ̀ wípé balógun lèmi.
Bẹ́ẹ̀ ni.
Mo bá lórí gbogbo ogun ni.
Ó jèrè.
Òkè kékeré ti ń dẹ́rù gbòkè ńlá ni. Bàbá, mo rí wọn lọ. Wọn ò yán wọn wálé o.